Wúrà.
Ògúndábèdé
ló mọ́lẹ̀ dìran.
Olè! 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 Olè!
Ọ̀sán prison ọ̀lérò pọ̀ olùsànú ayé.
Èmi lẹ̀mí.
Ẹ̀mí ò lè ní.
Bíbí mo ti sọ fún wọn ọmọ ìkọ́ mọ̀mọ́ jalè mọ́.
Ẹ̀yin náà máa jalè mọ́.
Ta ló lè mọ̀ pé ọmọ kékeré òun yóò mọ̀ jalè?
Ìran gún ní jẹbọ, ìran àkàlà jòkó, ìran bàbá ńlá kò bàbá mi ò ní wọ́n ń jà.
Ògúndábèdé
ló mọ́lẹ̀ dìran.
Mo páàkì mọ́tò síbí náà. Gbogbo àdẹ̀jọ move, àdẹ̀jọ wọlé. So where is my car? This is the car key now.
Ṣé o gbé búrẹ́dì?
Dẹ́yìn lẹ́yìn mi.
Mi ò ní dẹ́yìn.
Sátánì ni ó sì dẹ̀yìn lẹ́yìn mi ni. Olúwa bá òwí dẹ̀yìn lẹ́yìn mi ò dẹ̀yìn.
O tún ṣe tí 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 o tún jí bàtà ẹsẹ̀ kan.
Olè náà rẹ̀.
Ojú olè náà rè.
Ọmọ mi ló ń pè lólè.
Àyà mi ló wù.
Àyà ló wú dẹ̀gbẹ́.
Àyà mi ni.
Yọ àyà ẹ síta. Ọba bàbà.